Security challenges in Nigeria, the Islamic prescription. Àwọn ìpèníjà ààbò, àìrífọ̀kànbalẹ̀ àti wàhálà tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tá a wà yìí. Ká sọ díẹ̀ ń bẹ̀, ká wá wò pé ọ̀nà wo ni Islam lè fi bá wa dá sí táàbì rí fọkànbalẹ̀ ìtàn ní awí náà nù. Ṣe rí ìkànnú àwọn al-adib fi hadha al-asr, Mustapha Lutfi al-Manfaluti, Nínú tírà àwọn kan tá ń pè ní an-Nazarat, wọ́n júwe àwọn èèyàn méjì kan fún wa.
Faluti.
Alákọ̀ọ́kọ́, al-Ghani, ẹlẹ́ẹ̀kejì, al-Faqir. Al-Ghani wal-Faqir, ẹni tí ó jẹ́ agbọ́rọ̀ àtàláìní, wọ́n júwe wọn fún wa. Kí sọ̀kọ̀ sí ọ̀rọ̀ yìí, òun ni mo kàn fẹ́ ká wò. Tá a bá wá wò dáadáa, ká fi wá wo àwọn ìpèníjà tá à ń rí, bóyá a lè rọ́nà àbáyọ. Ṣe rí ọkùnrin abọ́rọ̀ kan, cameraman kékeré wọ́n ń bẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, mo fẹ́ máa rí barrister lọ́ọ̀kan lọ́dún ní àbá tí ń rí àwọn lọ́ọ̀kan ẹ̀ ṣe deputy governor ìjọba lè yàn rí, ọkàn ọmọ balẹ̀.
Hayakumullah.
Mo kí púpọ̀. Ṣe rí arákùnrin ọlọ́rọ̀ àti olòṣì tó jáláìní, kálukú wà nù ilé wọn. Ẹnìkan wá ń kọjá lọ, ó wá ń gbọ́ ariwo nínú ilé kan pé ẹnìkan ń sunkún bẹ̀, ẹkún yẹn pọ̀. Àwọn ògbà ta ní sunkún nínú ilé? Kò sẹ́nìkan kan nínú ilé tó lè rẹ̀ lẹ́kún ni. Ó wá débi ọ̀kan lẹ̀kùn, ta ní bẹ́ nínú ilé? Kò sẹ́nìkan kan. Ẹni tó wà nínú ilé yẹn náà tó ń sunkún yá struggle láti wá sílẹ̀kùn. Arákùnrin tí ń lọ yìí wá wọlé pé, "Ariwo yín náà mo gbọ́ tí mo fi dúró, kí ló dé? Kí ní ń pa yín lẹ́kún?" Ó wá ní, "À, inú rùn mi nì, inú rùn." Ó ní bẹ́ẹ̀ ni, inú rùn òun ni. Kí náà ṣe yín tí ń rùn yín nú? Ó náà yójú ni. Ẹ yójú? Ó ní bẹ́ẹ̀ ni. Òun jẹun lòun yóò, òun jàmàlà gbà tó ń jẹ tán, òun tún jiyán, òun jẹrẹsì, òun mu kùnú, òun mu sóbò, òun mu mínírà,
Tó fi kóòkì lé.
Òun jẹ fried rice, òun jẹ jollof, òun bá jẹ́ nìkún ṣe tẹ́lú nínú fẹ́ràn ọ̀rọ̀ bá lọ́dọ̀ ọ̀dà. Ọlọ́run fún yín lálàáfíà.
Ọlọ́run fún yín lálàáfíà.
Ọlọ́run fún yín lálàáfíà. So ọjà kò bẹ̀, ẹkún yẹn pọ̀. Ó tó wá ń lọ, nígbà tó tó ń kọjá lọ lára ilé mi, irú ẹkún tí ń gbọ́ lákọ̀ọ́kọ́, ó tún gbọ́ nínú ilé ẹlẹ́ẹ̀kejì. Ló bá tún ní, à, ṣé wọ́n fẹ́ kún ṣe wọ́n ní Àdúgbò yìí ni.
àdúgbò yìí.
Ló bá tó kanlẹ̀kùn. Nígbà tí ó wọlé tìbí náà, inú lòun náà tó dì mú. Àà, tí ò sí? Ó nínú òun ni. Ẹnìkan náà kọjá bẹ̀ lẹ́ẹ̀kan nínú òun ọ̀dà, kí ni òun wọ́n nù? Ó lébi ni. Àà, ebi kódà ó fẹ́ẹ̀ tó jẹ ẹ̀wà tó ti jẹ nǹkan nínú fi rún òun. Nígbà tó wí bẹ́ẹ̀, arákùnrin tó rí àwọn méjèèjì yìí, ó wá conclude lẹ́mìí ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó ní bitnatul ghani intiqamun li ju'il faqir.
Allah.
Bitnatul ghani intiqamun li ju'il faqir. Bẹ́ẹ̀ kò sí ní tó ṣẹlẹ̀ ju wípé ṣe rí inú tí ń run olòṣì yìí, ẹ́ Ọlọ́run kan fi ń fi ìyà jẹ olówó nínú fi ń rò náà.
Allah.
Ẹ̀san inú tí ń run olòṣì lọ́lọ́run gbà lára olówó. Ṣe rí, tá a bá gbọ́ àárín yẹn yé dáadáa, ó yẹ ká ti discover problem Nàìjíríà, ká dẹ̀ ti ní solution bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Hayyakumullah.
Ṣe rí arákùnrin arìnrìn àjò yìí, ó pín gbogbo àwa tá à ń bẹ láyé sọ́nà méjì: àwọn tí wọ́n wà lókè, àwọn upper class, àtàwọn tá a wà nísàlẹ̀, àwa lower class. Ọ̀nà méjì tó pín wá sí nìyẹn. Àwọn wo ni wọ́n wà lókè? Àwọn tí wọ́n ń darí wa, àwọn olówó, àwọn onípò, àwọn aláṣẹ, àwọn olùṣòwò ńláńlá, àwọn tọ́nà ń kẹ́ nínú ayé, àwọn ni wọ́n ń bẹ lókè. Àwọn tí wọ́n ń bẹ lókè yìí, gbogbo nǹkan ni wọ́n ní.
Ọrọ̀ ń bẹ lọ́wọ́ wọn, dúkìá ń bẹ lọ́wọ́ wọn, gbajúmọ̀ ń bẹ lọ́wọ́ wọn, agbára ń bẹ lọ́wọ́ wọn, àṣẹ ń bẹ lọ́wọ́ wọn. Kò sí tí wọ́n lè sọ pé àwọn wá tí wọn ò ní rí with ease. Ẹ wá wo àwọn tá à ń wí yìí lónìí ní béèrè tí kálukú wa lè dáhùn, sọ́kàn wọn balẹ̀ tí inú ọ̀ma ọrùn wọn?
Hayyakumullah.
Mo rò pé tí ẹ ní ìsìn ẹnì pọ́kàn àwọn náà balẹ̀. Bí wọ́n ti lówó tó, wọn ò gbádùn ara wọn. Wọn à lè rìn nísìnyìí ká gbébọn mọ́ tẹ̀lé wọn. Sọ́kàn wọn balẹ̀ nu lágbébọn fi ń tẹ̀lé wọn. Ṣẹṣẹ báyìí ní ìsìn, ọkàn wọn balẹ̀ tó ń ti bí wọ́n ti lówó tó. Tẹ́ ẹ bá wọ inú ilé ẹlòmíì nú àwọn tá à ń wí, owó tí wọ́n fi ṣe fẹ́ǹsì ó ju owó tán fi kọ́lé lọ.
Hayyakumullah.
Wáyà tí ń bẹ lórí fẹ́ǹsì ilé ẹlòmíì nú wọn, ó ra lẹ̀ sádùúgbò míì tí ọkọ̀ lè yan rí, ó yóò pa àwọn àfáà pé kí wọ́n wá sí wáyà nìkan ni wáyà tó ń ta sórí ilé.
Yànà.
Ó tó ralẹ̀ fẹ́lòmíì tí wọ́n kọ́lé rẹ̀ tán, àwọn àfáà ó sì lọ bẹ̀ pé ó sílé wáyà nìkan nulẹ̀ ẹlòmíì.
Allah.
Sọ́kàn rẹ̀ balẹ̀? Ọkàn rẹ̀ balẹ̀? Bẹ́ẹ̀ bá ń kọjá nulẹ̀ ẹlòmíì tó ń ti kó lówó tó ní gbogbo nǹkan, CCTV kámẹ́rà ní ra ẹ̀, ẹni tí ń kọjá ní wò kí ní wò fẹ̀fẹ̀ fún bí odi agétí, sọ́kàn rẹ̀ balẹ̀?
Allah.
Ọkàn rẹ̀ balẹ̀? Inú ń run wọn, wọn ò gbádùn, orí ń fọ́ wọn, ara wọn ò yá, tó ń ti bí wọ́n ti lówó tó. Ẹ wá wò àwa tá a já láì ní sáwa náà gbádùn? Àjọ gbádùn.
Nínú àwa náà gidi.
Gbogbo aláàgbádùn, ebi ń pa àwa, àwọn òró ń jẹjẹ, ààrin tá a fẹ́ fi tó àwọn ọmọ wa school. Àwọn schools yẹn ò affordable. Iléèwé ìjọba tá a lè mọ́ lọ á sọ pé kò standard, wọn ọ̀kọ́ wọn dáadáa ń bẹ̀. Oríṣiríṣi wàhálà yẹn ti dàpọ̀ mọ́ra wọn, àtàwọn tí ń bẹ lókè àtàwọn tá a wà ń sàlẹ̀, kálukú ọ̀gbádùn. Ìyàtọ̀ tó wà láàárín àwa àti wọn ni pé ayé màpá wa ń jìyà, ṣùgbọ́n ìyà ti ń jẹ àwọn pamọ́.
Allah.
Kò jù bẹ́ẹ̀ lọ, ìyàtọ̀ àwọn méjèèjì nìyẹn. Ayé tètè rí yà lára tíá. Bá a bá ti yọ lọ́ọ̀kan, párìkẹ́ wá wọnú. Bí a bá ti ń wò wá lọ́ọ̀kan, ọrùn wágùn àbí bí ìgbó máa yí. Mo rò pé tí yẹn nìsín, wọ́n tètè rí ìṣẹ́ tí ń ṣẹ́ àwa, ṣùgbọ́n àwọn ń tí wọn, ìṣẹ́ tó ń ṣe àwọn ọfà ara pamọ́.
Inú ló wà.
Wọ́n kàn smile lásán ni, they are suffering now. Ìntẹ́ fi mọ̀ pé wọ́n ń suffer lélẹ̀, ẹ wo category méjèèjì tá a wà yìí. Àwọn wo ni wọ́n ń jí gbé? Tí wọ́n bá sọ pé wọ́n jí èèyàn gbé ní ìsìn, wọn ò kàn lè jí ẹnìkan gbé lásán. Ẹni tí ń ta wóróbo, ẹni ń ta pure water, àbẹ́ni tó jókòó lọ́jà tó máa gbó lọ́wọ́ tó ní mẹ́ta wàsó, bá bá jí gbé kí wọ́n rí. Èèyàn pàtẹ lọ́jà, ó bá máa gbó lọ́wọ́ gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, mẹ́ta wàsó, mẹ́ta wàsó, ẹ bá ń kó, ẹ bá ń kó lọ́jà, wọn ò lè jí gbé. Kódà tó bá lọ ọ̀dọ̀ wọn pé ẹ jí mi, wọ́n ní ọmọ lọ. Àwọn tó lè jí òun, bóyá àwọn bá fẹ́ ṣògùn owó.
Ee, ọbẹ̀ hàn orí.
Ṣùgbọ́n àwọn kidnapper, wọn ò lè gbé. Wọ́n wá ní èmi ní ẹgbẹ́ mi, wọ́n ní àbórí ilé ìdá, wọ́n lè waste life ẹ̀. Mo rò pé ṣé ní ìsìn, ṣùgbọ́n àwọn ni wọ́n wá. Ẹ gbà pé wọ́n jí ọba gbé, ẹ gbọ́ bí wọ́n ṣe ń gbé ọba ni wọ́n ń gbé jòyè. Ọlọ́run ṣàánú àlè mọ́mù ni wọ́n ti ń jí lè mọ́mù náà ní ìsìn. Wọ́n ti ń jí lè mọ́mù náà gbé. Ẹ́ ọlọ́mọdé wọn gbé mi àti gbogbo àwọn àbáyé wọn mú ńláńlá àtàwọn ìmọ̀mù kéékèèké, má jẹ́ wọ́n gbé nìkan kan wá.
Àbẹ́ àbẹ́.
Wọ́n rò pa lówó ni èèlò là pa mọ́ṣáláṣí.
Ọjà náà yìí.
Ṣáwà papọ̀.
Bóyá bàbá.
Ṣe rí àìṣẹ̀tọ́ táwọn tó wà lókè òṣẹ̀tọ́ fáwọn tá a wà ń sàlẹ̀, òun ni kidnapping fi wà, láfi rí banditry, ní robbery fi wà, ní stealing fi wà, òun ni ritual killings fi pọ̀, òun ni fraud, yahoo yahoo ló fi wà láwùjọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ militants and terrorism, kò sí tó bí ju páwọn tí wọ́n ń bẹ lókè gbàgbé àwọn táwọn ń sàlẹ̀ lọ nìyẹn. Àwọn tó wà ń sàlẹ̀ ni wọ́n ń jí àwọn tó wà lókè gbé, ojú bẹ́ẹ̀ lọ. Àwọn tó wà ń sàlẹ̀ ni wọ́n ń gbé àwọn tó wà lókè, nítorí pé inú tí ń run àwọn náà, wọ́n fẹ́ lóògùn sí. Wọ́n sì rí i pé àwọn eléyìí lògùn wà lọ́wọ́ wọn, wọn ò fún alẹ́ rọ̀ jẹ́ kó máa jí wọn gbé ká máa gbà lélẹ̀. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí wọ́n jí yín gbé mọ́, tẹ́ ẹ̀ fẹ́ kí wọ́n máa fi yín ṣòwò mọ́, tẹ́ ẹ wò pé olè tí wọ́n jà ti tó, Tẹ́ ẹ wo pé mi tí wọ́n bá ìranù dé láwùjọ yìí ò dáa. Ǹtẹ́ ṣe ni pé kínú má bàa àrùn yẹn mọ́, ẹ bá wọn eléyìí náà ní oògùn ọ̀nà ọ̀run. Torí pé nínú àdínsì tó gbajúmọ̀ dáadáa táwọn afá máa ń ké fún wa, kódà àwọn ọmọ kéékèèké tó wà ní èké ogun ọwọ́ mọ̀ wọn lánàbí ní káàdẹ̀lì fàkúrú ayẹ̀kú nà kufrọ̀.
Hayyakumullah. An yakuna kufran.
Ṣe rí àwọn àfáà tí wọ́n ní làákàyè tí wọ́n lóye dáadáa, wọ́n ní kófúrù tó wà ń bẹ̀ yẹn misbehaviour ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í sọ̀rọ̀ disbelief nìkan. Pé òṣì dáhùn yẹn o, tó bá pẹ́ lára a máa sọ̀yàn dẹni tí ọ̀gbọ́n wọ́n nígbàgbọ́ nìkan kọ́, yóò tó ya wèrè mọ́ náà lọ́wọ́. Kì í ṣe gbàgbọ́ nìkan, á dìdàkudà bíi garawa burúkú, kò ní wúlò fún ẹ, kò dẹ̀ ní bìkítà káyé ẹnìkan kan bàjẹ́ torí báyé tiẹ̀ náà ò nítumọ̀ sí. Gbogbo ẹni ìyà ń jẹ débi ń pa àwọn gangan gan, àwọn ni problem tó wà ní country yìí, nítorí pé àwa tá a wà lókè a kọ̀ láti solve problem tiwọn.
Ẹ wo bí.
Until tá a bá solve problem wọn, we will continue to have problem in this country. Mo rò pé tí ẹ báyìí ní ìsìn so torí bẹ́ẹ̀ ẹjẹ́ àgbà sì ṣe é dáadáa. Àbá àwọn kan nu tíra wọn, wọ́n ní ṣe mọ̀ pé Ọlọ́run náà sọ fún wa náà Al-Qur'an, tàbá ìwé Suratu Isra 44, Ọlọ́run jẹ́ yíra wípé wa in min shay'in illa yusabbihu bihamdihi walakin la tafqahuna tasbihahu. Pé gbogbo nǹkan pátá ní máa sin lọ, ẹ̀yin lẹ́ẹ̀kan mọ̀nà tí wọ́n ń gbà sí.
Hayyakumullah.
Ẹnìkan wá bí àbá àléèrè pé ó dà gbogbo nǹkan ní í sin lọ́wọ́, àwa la mọ̀nà tí wọ́n ń gbà sí lọ́wọ́, kí lẹ̀ sí ebi? Ebi òun náà ṣáà ń bẹ, àlefojú rí o, àlefojú rí o, àṣàmọ̀pọ̀ wà àìbẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ bá mọ̀pọ̀ wà látẹ̀kẹ́ ṣàgbọ̀ pé nìkan káwọ́ bọnú ń sun kó tó wá bi léèrè pé kí ni tí ó lébi ni.
Hayyakumullah. Lébi ni.
Àìbẹ́ ẹ̀kọ́ náà wọ́n ní bàbá wọn lọ́mọ kan wá bí inú èbó ebi ọ̀parí. Bàbá rẹ̀ wá bi léèrè ńjọ́, ó bi bàbá ẹ̀ léèrè ńjọ́ kan pé ó láwọn wà ní school pé wọ́n ní pé tíṣà wọn ń describe hunger, wọn wá mọ̀ túmọ̀ ẹ̀ pé what is hunger? Ọmọ hunger, no problem.
Wàhálà ọmọ.
Ọmọ ọdún 10 kò mọ̀ hunger. Sáwọn ọmọ tí a ní ìsìn wọn sọ pé ebi ń pa mí, sọ pé àwọn mọ̀ nù, á ní daddy I want to eat, ebi ń pa nìyẹn, òun mọ̀ nìyẹn. Àìbẹ́ẹ̀kọ́, mami oúnjẹ wo ló wà nílé, òun mébi nìyẹn. Ọmọ ọdún 10 wọ́n bí sílùú kan kò débi mọ̀, tíṣà wọn wá ń describe hunger kò yé.
Àbí ò lẹ́sìpírẹ́sì ẹ̀.
Bàbá rẹ̀ ní wàhálà dé, ọmọ eléyìí ò lè láàánú nísìnyí ló mẹbi. Wọ́n á sọ fún bàbá rẹ̀ pé tọ́mọ ẹ bá lọ sùkúrù ẹ má fún lówó oúnjẹ, ẹ sì má bù oúnjẹ sínú báàgì ẹ̀. Ẹ wá pè wọ́n ní sùkúù wọn pé àwa la ṣe bẹ́ẹ̀, wọ́n má bùn bisikí o, kò sì gbọ́dọ̀ tọrọ oúnjẹ lọ́wọ́ ẹnì kankan.
Ọgbọ́dọ̀ fún.
Ọmọ wa dé ọlọ. Nígbà tó délé, wọ́n tún ti ṣètò lẹ̀ fáwọn méèdì tó wà nínú ilé pé tó bá dé sùkúù ẹ má fún lóúnjẹ, ẹ má fún o, wọ́n á fún.
Ẹ gbọ́dọ̀ fún.
Àwọn òbí rẹ̀ tó wá pẹ́ délé, ọmọ ti kéékèèké. Nígbà tó tó bí aago 10 alẹ́ ni wọ́n wọlé. Ló bá ní daddy, my stomach is doing me like this, is turning, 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 that is hunger.
Allah.
Hunger nu. Tí ń jẹ́ hunger tí tíṣà rẹ̀ ń júwe fún àwọn òun ni turning, turning, turning yẹn. Tí orí tó bá turn tán, á turn wọ́n náà upside down.
Ó jẹ́.
Ó ń gbórí rẹ̀ ní tó ń kọsí òkè ebi nu. Kódà máa hàyàn lé màá máa pẹ́ lómi.
Bẹ́ẹ̀ni.
Sòtórí ẹ̀, Alukurani wa sọ pé kò sí nǹkan tí ń bẹ láyé tí ò ní ọ̀nà tí ń gbà sí lọ́hùn, àwa la mọ ẹ̀sìn ẹ̀. Wọ́n wá bí àfáà léèrè pé ẹgbọ́n kí lẹ̀sìn ẹbí? Àfáà ní àlìjú káfíìr. Àlìjú káfíìr.
Káfíìr.
Ebi kèfèrí ni ẹ̀sìn tí ẹnu. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn ẹbí kúfùrù ni ẹ̀sìn tí ẹni ẹ. Lẹ́ẹ̀fì rí i pé ẹni tẹ́bi ń pa ní tẹ́ndẹ́ǹsì kó hùwà bàjẹ́. Ó ní tẹ́ndẹ́ǹsì kí wọ́n pè é kó wá ṣe tí ò dá kó gbà. Ebi ń pa èèyàn, wọ́n wá ní èèyàn jẹun láti bí ìjẹrin, wọ́n wá ní gba ₦500 gbá etí bọ̀dá yẹn. Akọ̀ pé ṣé tí má ṣáà ti gbà tán ẹ fún mi.
Ó ti tán.
Wọ́n ṣàgbà. Kò ní wò pé bọ̀dá yẹn lè pa òun, ebi yẹn ní ọmọ wò, yóò gba etí bọ̀dá ní pa fún 500. Làákàyè ò ní sọ fún pé kí ni bọ̀dá yìí ṣe fún mi tí mo fẹ́ fi gbá etí ẹ̀. Kí ló kúrú làákàyè yẹn? Ebi ni.
Allah.
Sọ̀tọ́rí bẹ́ẹ̀, gbogbo wàhálà tí ń bẹ nílùú wa ìta bá fi ọ́ lọ.
Ní tí ká gbájà tán yányán, òun ní ṣé àtòṣì tó wà láwùjọ wa. Ṣe rí